Máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé. Mo kí wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà nínú ilé yìí. Mo kí wa pákú dédé àsìkò yìí, àsìkò bójú ọjọ́ ti rí tó yóò kúkú dáńjọ́ kan. Ẹ ṣe bó ṣe ń rí, ó ń sọmọ olókùú, bẹ́ẹ̀ ni wọn ò ní símọ̀ yẹ láíláí. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan, kẹ́ jẹ́ àjọjẹ̀gbádùn ètò ọ̀rọ̀ tó ń lọ tá a gbé dé. Ọmọ Yorùbá ojúlówó, ẹ̀yin dà? Ẹ bọ́ síta, ẹ wá wo àṣírí ńlá tó tú tí mo fẹ́ tú fún wa lónìí. Òdodo ọ̀rọ̀ o ni mo fẹ́ bá wa Yorùbá sọ lónìí o. Òdodo ọ̀rọ̀ ni mo fẹ́ bá wa sọ. Ẹni tó bá wùn kó gbọ́n tí mo fẹ́ sọ yìí, ẹni tó bá wùn kó rò pé irọ́ ni. Nǹkan ti ṣàwa Yorùbá, ẹ gbọ́ mi, nǹkan ti ṣe Yorùbá. Wọ́n ti gbọ̀nà ẹ̀yìn wọlé sí wa lára. Àwọn èèyàn wa, ara wa dẹ̀ ni wọ́n lò. Àwọn ara wa ò ní wọ́n lò fún wa. Kò dẹ̀ sí ọ̀nà àbáyọ àfi ká mọ̀ọ́mọ̀ yọ èpò kúrò ní àlìkámà, ká fojú èpò hàn wípé èpò nìwọ yìí. Bó tiẹ̀ ti hùn kó jẹ́ pé àwọn náà ń ṣe bí àlìkámà, ọ̀rọ̀ tó ń sọ lẹ́nu àti ṣe sí wọn, à ń fọkàn sí pé Yorùbá ni wọ́n, ṣùgbọ́n rárá o. Wọ́n lì èsì, wọ́n lẹ̀dí àpò pọ̀ báyìí mọ́ Fúlàní. Àwọn ni wọ́n fogun jalè Yorùbá, àwọn ni wọ́n ń ta àṣírí Yorùbá síta. Àwa rí wọn bí ọmọ Yorùbá, ṣùgbọ́n irọ́ ni, Fúlàní ni wọ́n. Wọ́n ti wá plan kinní kan sí pé gbogbo ẹni tó ń sọ̀rọ̀ Fúlàní, tó ń tú àṣírí Fúlàní, àwọn máa máa tákù ẹni. Wọ́n fẹ́ bà wá lórúkọ jẹ́, wọ́n fẹ́ destroy image wa so that pé àwọn èèyàn tó wò wá káàkiri máa hate wa, wọ́n á rí wa bí onírọ́. Wọ́n fẹ́ stigmatize wa as onírọ́. Wọ́n á wá rí wa bí onírọ́, wọn ò ní gba gbogbo ń tá a bá ń sọ gbọ́ mọ́. Game tó fẹ́ play sí nìyẹn. Ọmọ Yorùbá ni wọ́n o, àṣírí wọn ń tú bàbá yìí. Téèyàn bá lójú inú tó sì ní àròjinlẹ̀, tó bá tọ́dì ìṣesí wọn, tẹ́ ṣe sùúrù, tẹ́ wò sàkún ìṣesí wọn, ẹ mọ̀ pé àrídájú wà wípé àwọn ẹni ni wọ́n kógun jálẹ̀ Yorùbá. Wọ́n ti ń jáde kọ̀ọ̀kan sí àti rí wọn, torí pé wọ́n rí pé ibi tọ́rọ̀ yẹn ń lọ àti ń fún wọn jẹ. Bá a ṣe ń sọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ yẹn ń bà wọ́n. Bá a ṣe ń sọ yẹn, gbogbo ayé ń gbọ́. Wọn ò wá fẹ́ kí gbogbo ayé gbọ́ mọ́. Tí gbogbo ayé bá dẹ̀ fi máa gbọ́, tó jẹ́nu wa náà ti máa gbọ́, wọ́n á fẹ́ kí wọ́n rí wa gẹ́gẹ́ bí òpùrọ̀. Game tán play sí nìyẹn. Mo rí àrídájú wípé yes, n tó ṣẹlẹ̀ gan ṣẹ̀ṣẹ̀ wá yé mi ni. Àwọn kan wà tí wọ́n jọ lẹ̀ dí àpò pọ̀, wọ́n dẹ̀ ní baálẹ̀, wọ́n ní chairman. Olórí wọn ní Gani Adam tí Yorùbá fi jẹ ààrẹ. Mistake ní Yorùbá ní ààrẹ tí Yorùbá fi Gani Adam jẹ o. Bàbá ńlá mistake of highest order. Tí n bá sọ pé omi ń jóná, ẹ pé nkérú ẹ̀ wá. Mistake tó fojú hàn gan ó ní fífi Gani Adam ṣe ààrẹ. Ká ní pé Aláàfin tó gbéṣẹ̀, kálálàáfin rí ni kí wọ́n mọ̀ ni, wọ́n ò ní fi Gani Adam ṣe. Ení nìyẹn. Lẹ́ẹ̀kejì, Gani Adam ò lè búra pẹ̀lú nǹkan kan wípé òun ò mọ̀ ń pa bí àwọn DSS ṣe wá gbé Sunday Igboho. Wọ́n jọ liaise papọ̀ ṣiṣẹ́ yẹn ni. I'm telling you the real fact. Bí wọ́n ṣe wá destroy ilé Ìgbòho ní 2021, Gani Adam mọ̀ ń pa ẹ̀. Proof ni mo fẹ́ fún wa yìí. Ká jókòó, káwa náà jọ wò ó.
Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, àwọn ọmọ Fúlàní méjì kan wà tí wọ́n attack mi lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí. N tí wọ́n ṣe ni pé ogun ẹnu ni wọ́n fẹ́ bá mi jà. Wọ́n fẹ́ mọ̀ọ́mọ̀ destroy image mi because wọ́n rí i pé gbogbo ẹ̀yin èèyàn lẹ̀ ń wò mí, lẹ̀ ń gbọ́ nǹkan tí mò ń sọ yé, lẹ́dẹ̀ ń rí àṣírí Fúlàní látara fídíò tí mò ń ṣe. Kì í ṣe mi nìkan o, gbogbo àwa tá à ń sọ̀rọ̀ bá Fúlàní ni wọ́n plan báwọn máa destroy. Wọ́n dẹ̀ láwọn ọmọ ogun tí wọ́n set pé kí wọ́n máa lọ, ẹ máa lọ bá wọn jà ní media. Ara wọn ní Elizabeth yẹn wà, Ọbańlá Elizabeth, ara wọn ni. Ara wọn ní ìyá Kẹsẹ̀tì, ara wọn ni. And this woman, bá mi show woman yẹn, mi mọ orúkọ tiẹ̀. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta obìnrin tẹ̀ ń wò yìí, ara wọn ni. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta, Fúlàní náà ṣiṣẹ́ fún. Olórí wọn wá ní Gani Adams. Ṣé ẹ rí woman yìí tán show yìí? Woman, bá mi show woman yẹn. Woman tẹ́ ń wò yìí, ó ṣe fídíò kan. Lágbára Ọlọ́run, lẹ́yìn fídíò tẹ́ ń wò yìí, kílẹ̀ tó ṣúlẹ̀ ní máa play fídíò woman yìí fún yín kẹ́ ẹ rí. Tẹ́ ẹ bá wo fídíò woman yìí, ohun tí mò ń sọ yìí máa wá yé yín pé òhò, àwọn ẹni yìí ní caucus. Torí bí woman yìí ṣe ń ṣe fídíò ẹ̀, ó ṣe live ni. Live tó wá ṣe yẹn, ìyá Kẹsẹ̀ ti wà lórí, ó wà ń bẹ̀, àtàwọn tí wọ́n jọ ń ṣiṣẹ́ fún Fúlàní, wọ́n jọ wà ń bẹ̀. Bọ́dẹ̀ ṣe ń wọlé ló ń acknowledge wọn kọ̀ọ̀kan. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé attack tí Elizabeth ọba ńlá, ọba bíntín tó forí gbálẹ̀, àmúgbó àmukùn mẹ́kọ, ẹni tí ò tí gba abẹ́rẹ́ ẹ̀tàn lárò, akújọjọ́ mọ Abẹ́òkúta ni, àjọjọ́ mọ Ẹ̀gbá ni, ó lábẹ́rẹ́ lárò. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé attack tóbìnrin yẹn attack mi is a well calculated action? Number one lòun jẹ́. Number two, ìyá Kẹsẹ̀tì náà ti jáde fún mi. Ó ṣẹ̀ṣẹ̀ wá yé mi wípé this is a well calculated action against us that are talking about Fulanis. Mi ń tètè get tó ṣẹlẹ̀ tẹ́lẹ̀ bẹ́ẹ̀, tó ti wá yé mi sìn. Wọ́n tún ti plan fẹ́mi náà o, bọ́n ṣe plan fún Ìgbòho, ṣùgbọ́n Ọlọ́run ò ní fún yín ṣe ní agbára Ọlọ́run. Yorùbá ló wà ń bẹ̀ lọ́tẹ̀ yìí, kì í ṣe Fúlàní. Kódà wọ́n pẹ̀lú ẹni tó ń make life wa miserable fún Tinubu fúnra rẹ̀. Tẹ́ bá gbàgbé, audio kan leak, mo mọ̀ pé àwọn ẹgbẹ́ mi àti play ẹ̀ ti gbọ́ káàkiri. Audio yẹn, wọ́n fẹ́ cover ojú ara wọn. Woman yìí ní morúkọ ẹ̀, ó wá jáde, ó mọ̀ọ́mọ̀ ó pa irọ́ tó dáa lórí audio yẹn tó fi cover Gani Adams against Ìgbòho. Kódà nínú ẹ̀, ó attack bàbá Èkìtì. Audio yẹn, ó kọ́kọ́ tàṣírí àkọ́kọ́ gbàrà lórí plan Gani Adams fún president tó wà bẹ́ẹ̀ sí. Tinubu, la etí ẹ, má sún Gani Adams mọ́ra ẹ rárá o. Ọ̀tá ẹ gan of highest order ní Gani Adams o. Àṣírí tó tú yìí, àṣírí tó ga ni. Èmi nìkan kọ́ mo ní voice note yẹn lọ́wọ́, ti kárí ayé, àwọn èèyàn ti gbọ́. Kó o tó di president rárá, Tinubu, oní Gani Adams ti plan ní tó ń sọ yìí. Má sún Gani Adams mọ́ra ẹ o. Then Sunday Igboho, la etí ẹ dáadáa. As from today, see Gani Adams as your greatest enemy. Gbogbo ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá pátá, etí yín mélòó? Ẹ má acknowledge Gani Adams mọ́ as Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá. Ọ̀tá ilẹ̀ Yorùbá ni, confam. Ó ní àwọn tó ń kó kiri tí wọ́n ṣiṣẹ́ fún, tí wọ́n against ilẹ̀ Yorùbá, and that is why tó fi jẹ́ pé tá a bá ṣọ́ra, Ọlọ́run má jẹ́ kó jẹ́ bá ṣe máa máa bá lọ rè, bá ṣe máa máa bá lọ rè. Ìyá Kẹsẹ̀ ti wà náà tí Gani Adams lò, ọba ńlá wà náà tí Gani Adams lò. Woman yìí, woman tó ṣe fídíò yìí, woman yìí ó wà náà tí Gani Adams lò. Gbogbo wọn, pro Fúlàní ni wọ́n, àwọn mẹ́tẹ̀ẹ̀ta, pro Fúlàní, pro gbogbo tí Fúlàní ṣe, wọ́n dunnú sí i. Bí Fúlàní ṣe ń jí àwọn Yorùbá gbé, àwọn mẹ́tẹ̀ẹ̀ta dunnú sí i.
Mo ní proof, máa proof ẹ̀ fún wa. Ẹnì kíní, ẹnì kejì, ẹnì kẹta, wọ́n ti fi yé wa pé àwọn dunnú sí Fúlàní. Gbogbo yìí ti gbọ́ titọ́ bá ńlá sétí nígbà tó attack mi, tó ní Fúlàní ò ṣe nǹkan kan. Fídíò yẹn lẹ̀ ń wò yìí, ẹgbọ́n ńgbà tó sọ ìyẹn lọ. Màá tún wá play mi tí ìyá Cassette tún ṣe, tó jẹ́ pé the same plan ni wọ́n jọ ní láti tarnish image mi pé sẹ́ẹ̀ bàbá gbàgede yẹn, tá a bá ti ba tiẹ̀ jẹ́ lórí social media, táwọn èèyàn gbóhùn ẹ̀ mọ́, tí wọ́n like ẹ̀ mọ́, ẹ̀hẹ́n, àwọn èèyàn ní gbọ́ pa Fúlàní mọ́. Wọ́n ti wá gbàgbé pé á pọ̀ tá à ń sọ̀rọ̀, kì í ṣe bàbá gbàgede nìkan. Ẹ̀yin èèyàn nífẹ̀ẹ́ mi lẹ ṣe ń gbọ́ mi, but kì í ṣèmi nìkan lẹ ń gbọ́. Èmi yẹn gangan lẹni àkọ́kọ́, torí pé àwọn videos méjì ńláńlá kan wà tí mo ṣe. Àwọn videos yẹn jẹ́ challenge tó ga fún wọn. Those two videos, ó burst brain wọn gan. Àkọ́kọ́ ń bẹ̀, olọba ńlá kọ́kọ́ wá tákù. Èmi ò mọ̀ pé game náà wá fi play. Ṣe rí ẹ àlọ́gbé èèyàn ẹ àgbọ́bá ńlá lọ kóòtù, àwọn waste time ara wa ni, torí pé wọ́n pọ̀ lẹ́nu ẹ̀. It's a well calculated action against my integrity. Secret behind it ni mo sọ fún yín. Ṣe rí ọba ńlá, ìyá Cassette àti woman yìí ní mo orúkọ ẹ̀, woman yìí, àwọn mẹ́tẹ̀ẹ̀ta, they are Fulanis. Wọ́n ní connection pẹ̀lú Fúlàní, àwọn mẹ́ẹ̀ta. Tọ́ba ńlá bá ń parọ́ fún Tinubu pòun support ẹ̀, irọ́ ló ń pa o. Ọba ńlá ń ṣiṣẹ́ fún Gani Adams against Tinubu ni o. Irọ́ gidi, even against Yorùbá, against Yorùbá nation, against ilẹ̀ Yorùbá. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta ń ṣiṣẹ́ against ilẹ̀ Yorùbá ni. Wọ́n fẹ́ kí Fúlàní wọlé dáadáa sí wa lára, kí wọ́n pa wá dáadáa. Ìtọ́ wá fẹ́ gbà bẹ́ẹ̀ kò yé mi. Gani Adams dẹ̀ ní ṣíàmà àwọn, òun ló rán wọn ṣẹ́, òun náà ń ṣiṣẹ́ fún. I will prove it to you. Ẹ jẹ́ kí n kọ́kọ́ play ìyá Cassette. Fídíò kan wà tí mo ṣe lẹ́yìn ìtàkọ́kọ́ tí mo ṣe, tí mo fi sọ̀rọ̀ tí ọba ńlá jáde wá against. Lẹ́yìn yẹn, mo ṣe fídíò míì jáde. Fídíò yẹn tí mo ṣe jáde, inú ẹ̀ ni mo ti lo ntọ́ga ọlọ́pàá kan ní Ghana ń sọ, tó fi instruct àwọn ọmọ ẹ̀ pé ṣé Fúlàní lágbára jù yín lọ ni. Ìyẹn gangan gangan gangan, ìyẹn gangan ni target ìyá Cassette. Ìyẹn ni ìyá Cassette jáde tó wá sọ̀rọ̀ sí, torí pé fídíò tí mo ṣe lákọ̀ọ́kọ́ tọ́ba ńlá tó against yẹn, àtẹlẹ́ẹ̀kejì tí mo ṣe fáwọn tí àwọn ọlọ́pàá yẹn fi sọ̀rọ̀ Ghana, méjèèjì yẹn ó burst brain wọn, ó bà tiwọn jẹ́ gan. Wọ́n wá wò pé òkè bàbá gbàgede ìyàwó àjáde fún ìwọ ọba ńlá, ìwọ kọ́kọ́ lọ, ọba ńlá kọ́ jáde. Ẹ̀yin wèrè tẹ́tẹ́ lọ́ba ńlá tẹ́ support ẹ̀ tẹ́lẹ̀ pé ayé lọ́mọ Yorùbá, ẹ̀ ń bá yí ara yín jẹ́ ni o. Ẹni pé mi ìsọ kankan sọ́ba ńlá tẹ́lẹ̀ ju pé mo kàn clear orúkọ mi nísìnyí, mo wá ṣẹ̀fẹ̀ sọ̀rọ̀ jáde torí pé the true picture, the clear picture ti wá yé mi sí pé ooo, intẹ́ ń ṣe rèé. Ìyá Cassette náà jáde, òun náà wá against the second video. Woman yìí náà jáde, gbogbo ọ̀rọ̀ tí Gani Adams sọ, táṣìírí yẹn tú. Woman yìí wá cover Gani Adams, ó dẹ̀ tún wáyé ó sọ̀rọ̀ bàbá Èkìtì inú ẹ̀, ó against bàbá Èkìtì. Ó wá nírọ̀lẹ́ everybody ń pa. Ẹ sọ pé ẹ̀yin Yorùbá, ẹ sọ pé ẹ̀ ní bá Fúlàní ṣe. Báwo lẹ ṣe fẹ́ gba Yorùbá nation tẹ́ ẹ̀ ní bá Fúlàní ṣe? Báwo ìwé ìgbà lọ̀rọ̀ yẹn ṣẹ̀ṣẹ̀ wá yé mi pé òhò, tẹ́ ẹ bá rántí ní 2021, àwọn tí wọ́n mú Wákìlì, bẹ́ẹ̀ bá rántí àwọn tí wọ́n mú Wákìlì, ẹ̀rí pa ọmọlẹ́yìn Gani Adams ni. I don't think they informed Gani Adams before they did it. Ìdí rèé, láì mọ̀ pé Gani Adams ó against Yorùbá, ó dẹ̀ support Fúlàní. Nígbà tí wọ́n arrest Wákìlì tán, àwọn ni identify ara wọn àsọmọlẹ́yìn Gani Adams. Wọ́n wá mú Wákìlì lọ sí Agodi nìbàdàn. Ìgbà tí wọ́n débẹ̀, àwọn mẹ́tẹ̀ẹ̀ta tó lead squad yẹn, wọ́n gbá wọn tì sátìmọ́lé. Gani Adams ò yọjú. Ìgbòho ló ṣe sábà bí wọ́n tún ṣe yọ àwọn aráabí yẹn mẹ́tẹ̀ẹ̀ta. Ìdí tí Gani Adams fi yọjú, nítorí pé ó against bọ́n ṣe mú Wákìlì ni. Nísìnyí táṣìírí ẹ̀ ti wá tún wípé ó against ilẹ̀ Yorùbá, ó support Fúlàní ní tó ṣẹlẹ̀ rí. Ìdí tí mo fi mọ̀ pọ́n jọ ń ṣiṣẹ́ papọ̀. Ẹjọ́, ẹ bá tí bá ti play fídíò woman yẹn, ẹjọ́, ẹ̀yin èèyàn, ẹ máa retí lẹ́yìn tí mò ń ṣe yìí, màá dídí play fídíò woman yẹn complete kẹ́ ẹ gbọ́n tó sọ nínú bẹ̀. Ó acknowledge ìyá Kẹsẹ̀tì, ó acknowledge ìyá Kẹsẹ̀tì tó jẹ́ Fúlàní, tó against gbogbo Yorùbá tó bá ti sọ̀rọ̀ Fúlàní. Ení nìyẹn. Lẹ́ẹ̀kejì, ó ń welcome àwọn kan tó jọ ń ṣiṣẹ́ pọ̀, ó dẹ̀ support Gani Adams. Mo wá jókòó, mo wá rò pé ooo, n tó ń ṣẹlẹ̀ rèé, kò jọ mí lójúmọ́. Ìtí ìyá Kẹsẹ̀tì sọ ìgan kò jọ mí lójú bẹ́ẹ̀ tí mi gbọ́dọ̀ má play ẹ̀ fún ẹ̀yin èèyàn kí n lè fi gbéra mi lẹ́sẹ̀, kẹ́ lè mọ̀ pé àfi káwa Yorùbá múra. Bá mi play ìyá Kẹsẹ̀tì.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ ẹ gbọ́ irọ́ tí Ìgbàgede Ìmọ̀ tó ń pa lórí ọ̀rọ̀ Ghana ò ṣe Ghana fún ti Fúlàní. Èmi ní fídíò yẹn lọ́wọ́ o, ti Ghana yẹn lásìkò ìgbà tí àwọn Sunday Igboho náà dìde ni o. Ó wáá fẹ́ nu mọ́rọ̀ ọdún yìí. Mo fẹ́ kẹ́ ẹ gbọ́. Ìgbàgede Ìmọ̀ tó ti bẹ̀rẹ̀ ẹ̀rọ o. Bẹ́ẹ̀ náà ló ṣe parọ́ nígbà táwọn Sunday Igboho tí ò lọ ibì kankan tí ń dá Dàpọ̀ Abíọ́dún ní ẹ̀bí. Àwọn fídíò gbà yẹn wà lọ́wọ́ wa o, kó tó di pé ó fẹ́ fìrì tó lọ ṣe ṣó Oríyọmí Hamzat lórí adé tó kíní tó pa Timothy, lórí kíní tó pa Timothy, olóòtẹ́ẹ̀lì tó pa Timothy, kó tó fẹ́ fìrì síbẹ̀ nígbà tá a járọ̀ ẹ̀. Irọ́ ló fi wọlé, ló fi di ẹni tó dà lórí nẹ́ẹ̀tì yìí o. Irọ́ ni Gbàgede máa ń pa. Gbogbo fídíò gbà ti Ghana yẹn ó wà lọ́wọ́ wa. Ó dẹ̀ gbédè Ghana tí màá láyé everybody, màá dẹ̀ jẹ́ kíkiní yẹn ó lọ pẹ̀lú ẹ̀. Fúlàní tí wọ́n ní ó wà ní Ghana, wọ́n ṣe kinní kan, kì í ṣe màálùú Fúlàní náà pa. Ẹ̀ CD ó lóun fẹ́ fi launch kinní òun. Irọ́ ní ń pa o, irọ́ gidi ni bàbá ń Gbàgede Ìmọ̀. Ọmọ Abẹ́òkúta haranharan ni aláàjì ni. Kódà ó bẹ̀rẹ̀ iṣẹ́ yìí ló tó dá làájì. Aráàlú èbó ló bá ṣí péèjì tí ń fi ń gbowó lórí YouTube, lórí gbogbo ẹ̀. Aráàlú èbó ló bá ṣí. Wọ́dà ní tẹ́lẹ̀, kò sírú èbú tí ò bú Dàpọ̀ Abíọ́dún nígbà election, nígbà táwọn Yorùbá Nation dìde, kò sírú èbú. Ìgbà tó rí i pé rọ́wà ń bẹ̀, tó náà ti parọ́, tó ti rówó gbà ń bẹ̀, tán ra laptop fún, tán ra gbogbo ẹ̀ fún, tá a járọ ẹ̀, kò dẹ̀ bá wọnú igbó Fúlàní. Ọ̀rọ̀ Ghana tí ń sọ yé, èmi ò gbé fídíò jáde o. Irọ́ ni o, Fúlàní kọ́. Kódà àwọn ìlú Ghana, wọ́n ti lọ tọrọ apology ní abúlé yẹn gan-an. Kì í ṣe Fúlàní lónìí. Kódà wọ́n ní àwọn mínísítà tí wọ́n ti jẹ nílùú Ghana tẹ́lẹ̀, wọ́n ní màálùú yẹn níbẹ̀. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tá à ń sọ ní Nàìjíríà yìí náà ni. Bẹ́ẹ̀ náà ṣe lọ gbé àwọn ẹni tó jẹ́ pé wọ́n jáde, wọ́n sá ẹ̀mí àsálà wọn ní Burkina Faso àti Mali. Ìgbà France tán fẹ́ take over lọ́wọ́ France, ńṣe náà gbé fídíò yẹn wá, wọ́n ní Nàìjíríà ni o. Gbogbo èdè tán ń sọ pátá ni mo gbọ́ o. Èdè Wàgàdúgù mo gbọ́ o, èdè Mali, Wolof mo gbọ́ o. Gbogbo nǹkan sọ ń gbà wọ́n taari ẹ̀ sí mi, mo mọ̀ láyé wọn. Tẹ́ ẹ bá gbọ́, French náà ń sọ o, kì í ṣe Nàìjíríà o. Fídíò lu onílùú náà ń gbé jáde o. Ẹ mọ́ gbà wọ́n gbọ́, gbogbo ẹ̀ wà lọ́wọ́ mi, màá kó ta. Ẹgbọ́n tí ń sọ, ẹgbọ́n wòròwòrò tí bàbá.
Tí wọ́n gbà wọ́n gbẹja gba gbogbo ẹ̀yẹn, ìwọ̀sí of highest order tó ga jù ní nílẹ̀ Yorùbá. Fídíò yẹn.
Nínú horo, nínú abúlé tẹ́ ẹ ti fẹ́ dáwó fún yàn yẹn, a fẹ́ mọ̀ ọ́n. Bàbá ń Gbàgede Mọ̀, àṣírí rẹ̀ ti tú báyìí. A fẹ́ mọ ahéré tẹ́ ẹ máa kó owó yẹn lọ, a sì fẹ́ mọ abúlé tí nǹkan yẹn ti ṣẹlẹ̀ tán fi gba something billion yẹn lọ́wọ́ wọn. Tán wá tẹ́ ẹ wá tó ń dá owó mi. Irọ́ ni, irọ́ pátápátá. Gbogbo ti Ghana tó ń sọ yẹn, irọ́ pátá ni. Èdè tí wọ́n ń sọ ń bẹ̀, mo fẹ́ kó o sọ fún ọmọ aráyé pé nǹkan tí wọ́n wí rèé. Lóòótọ́, àwọn ọlọ́pàá wọn sọ English. Rumours burúkú ń gbà wọ́n fẹ́ fi ṣe politics.
Ìní wọ́n lọ bá wọn, wọ́n pa wọ́n ní màálù wọn ní ha. Ó tí a bá ní wọn ò fẹ́ màálù lọ́dọ̀ àwọn níbí, ṣé báwọn ó dẹ̀ kọjá sí ahéré mi? Ìjọba ò tí ì fáwọn notice. Àwọn èyí dẹ̀ ṣe Fúlàní, àwọn herdsman ọ̀tọ̀ làwọn herdsman tán ń kọjá ibí yìí, àwọn làwọn níbí, àwọn ọmọ Dàgóńbà Kùsùntù ni. Kódà mo lè send kínní sí kínní Hamzat Quadri Hamzat ní Ghana, máa send ẹ̀ sí tí ó láyé yín gbàgede mọ̀. Lọ béèrè lọ́wọ́ Quadri Hamzat wípé kí ni nǹkan tó ṣẹlẹ̀. Wọ́n tún padà tọrọ àforíjì lọ́wọ́ wọn ni. Àwọn Dàgóńbà náà lọ pa màálù wọn àtàwọn Kùsùntù àtàwọn kinní tí wọ́n wà ń bẹ̀ tán pera wọn láwùsá níbẹ̀. Wọ́n ń ṣe Haúsá, Dàgóńbà ni, Haúsá Nàìjíríà ló wà ní Ghana. Ǹjọ́ gbọ́? Torí ò ní mọ̀tàn kankan, ẹ̀ kàn gbé lulẹ̀, ẹ wàá máa gbowó lórí net. Olè níyín, olè pátápátá nìyẹn. Bó o ṣe ṣe nígbà tí Sunday Igboho náà nìyẹn, ẹnu rẹ̀ dùn, wọ́dà nìyẹn. Ṣé bó o ṣe rí nígbà tó wà ń wọ́dà, owó orí net ó ti mọ́ ẹ la. Wọ́n máa rí sí gbogbo ẹ̀ torí àwọn aráàlú èbó ló bá ẹ sponsor gbogbo kìnní. Àwọn náà ń jẹ́ kó o máa sọ wóróworó torí ẹ̀jọ̀ ń benefit ẹ̀ ní ẹ̀. Wọ́n á ń purọ́ fáwọn aráyé ẹ̀, wọ́n á ń pa àwọn ọmọ ọlọ́mọ dànù. Àfi tó o bá mú wọn àádẹ́.
Nǹkan ìyá yìí ti padà, ẹ̀yin náà ti rí i pé nǹkan ẹ̀ ti padà. Ẹ kó máa gbó ẹ mọ́, ó jẹ́ tètè máa bọ̀ lẹ́kọ̀ọ́ wá máa gbó ẹ, máa blé ẹ lọ́jọ́.
Kìíní ìsọwọ́ ìjọba lóòótọ́, èmi mo mọ ìjọba tí máa gbélé lọ́wọ́ ní alẹ́ yìí. Kán rí bí kán pè ẹ́ kó o dẹ̀ mú wọn lọ, kán pè ẹ́. Ẹ lè máa fojú kéré wa báyìí o. Ǹjẹ́ ẹ ti gbọ́? Tẹ́ ẹ bá ní mo gbowó lọ́wọ́ ìjọba, ẹ fi receipt hàn mí. Ǹjẹ́ gbọ́? Ẹ fi receipt hàn mí. Ẹ̀yin olè, olè, olè níyín, olè níyín. Ẹ̀yin náà òmùgọ̀ ńṣe ni ẹ dáwó kẹ́ ẹ má rí ẹni tẹ́ wọ́n fìgbà kan gbowó lọ́wọ́ yín. Yorùbá Nation, Yorùbá Nation, ẹ rí bí ẹ kù sí ní ìsìn. Wọ́n tún wá fẹ́ fi ẹ́símẹ́ǹtì, wọ́n fẹ́ ní wọ́n kidnap, wọ́n fẹ́ gba billions. Ọ̀dẹ̀ níyín, òmùgọ̀ níyín. Gbàgede ìmọ̀, ó lè ní ẹ́. Ìgbà tó bẹ̀rẹ̀ náà, bó ṣe kígbe Dàpọ̀ Abíọ́dún nìyẹn lábẹ́òkúta ní gbogbo ẹ̀, ó gbé gbogbo àwọn ọmọ tí wọ́n kidnap tán górí tán gọ́rùn. Ó lè tó pọ̀ nínú side Abẹ́òkúta yẹn kì í ṣe kékeré, tán pààyàn, tán pa girlfriend wọn, ò gbé, ó gbé. Ọ̀tọ̀ lẹni tí máa gbé ṣóò yẹn, ìwọ òdẹ gbé yẹn. Ń bò jẹ́ real ni, real ni. Help tán bá máa help, ó máa lọ sọ́dọ̀ wọn direct. Wọ́n fẹ́ mọ gbogbo bó ṣe ń gbà lórí YouTube ló fẹ́ gbà lórí. Irọ́ ló pa, olè ní ẹ́, olè gidi ní ẹ́.
Bọ̀ tó dá mi lójú pé àwọn tó wà lókè wò mí, wọ́n wo fídíò yẹn. Káwá má rẹ̀ ni sọ fáwọn senators, House of Reps tàbí president pé ní tí Fúlàní ṣe fún wa yìí tó dáa bẹ́ẹ̀. Ẹ wo gbogbo nǹkan tí family yẹn rà tán.
Irọ́ ni, gbogbo ọ̀rọ̀ yìí ti wà lọ́wọ́ ìjọba. Olè ní owó tó ń gbà lórí net. Ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ kò tó yìí tó kò tó bó ṣe ń pọ̀n yìí. Irọ́ gidi ni ẹ́, gbàgede ìmọ̀, irọ́ gidi ni ẹ́. Bẹ́ẹ̀ ni mo sọ, gbogbo èpè tó bá ṣe yóò jẹ́ mọ́ orí ọmọ ẹ, àtàbí ẹ, àtaya ẹ, àtọmọ ẹ, ó máa jẹ́ tiẹ̀ torí irọ́ lòun wá ń pa lórí net. Olè ni ẹ́, olè gidi ni ẹ́. Bó o ṣe ṣe nìyẹn ńgbà tó rówó gbà lórí case Timothy mọ́, tó fẹ́ sọ wàhálà alẹ́ ẹlẹ́sẹ̀ orí pé wọ́n lé ẹ dànù, tó fẹ́ borí Yomi Hamzat jà sórí pé wọ́n rí ẹ lé dànù, àbí bẹ́ẹ̀ kọ́? Kó tó di pé ó lọ tún lọ fojú wọn mọ́ra, o ò ní lọ rí nǹkan, ó kàn máa sọ tó bá ti rí tó wàá máa gbé jáde. Níjọ́ tó lọ kóòtù, àbọ̀ kí lọ mú bọ̀? O ò fún wa ní evidence. Àwọn ọlọ́pàá ò pè ọ́, Oríyọmí Hamzat náà ń pè náà mọ̀, òun ló kó wa yọ. Bá fi tiẹ̀ ìṣe ni tán bá fún ẹ lówó ń ṣe ni gbogbo ẹ̀ bá parẹ́ mọ́lẹ̀. Irọ́ ló pa. Àwọn gọ́ọ̀mẹ̀ntì ti rí sí tó lọ gbé jáde. Olè ní ẹ́, olè ní ẹ́. Ti Ghana gan kì í ṣe lọ́dún yìí ló ṣẹlẹ̀, kì í sì ṣe kódà láti nǹkan bíi March last year, bí last 2 years ló ti ṣẹlẹ̀. Màá gbé fídíò yẹn tẹ̀lé ohun yìí. Olè ní ẹ́, gbàgede ìmọ̀.
Ọ̀kadà nìkan ₦10 million ni. Àwọn márùn tí wọ́n ní kán kó wá yẹn, 10 million ni wọ́n fi rọ̀ ọ̀kadà nìkan. Ẹ̀rọ 10 million mọ́ 60 million, ṣé kò ti di 70 million? Ó yẹ wá ro rice, diesel, Petrol, 50 50,000 worth of recharge card àti walkie talkie ẹyọ kọ̀ọ̀kan 80,000, wọ́n dẹ̀ gba 20 pieces. Ẹrù gbogbo ẹ̀ papọ̀, ṣé kò ti tó 1 million míì? Ẹ wá rò papọ̀ mọ́ 10 million, ó lè lò pẹ̀lú ₦60 million cash tán gbà. Wọ́n gba gbogbo yẹn tán. What they still told us was that àwọn ò ní release àwọn méjì àtọ́wà lọ́wọ́ another 40 million.
Irọ́ náà ń pa, irọ́ ni. Wàá mú wọn débẹ̀. Ẹni tó ní wọ́n fẹ́ release yẹn, ẹ̀jọ̀ lọ́bẹ̀. Irọ́ ló pa, Gbàgede Ìmọ̀, irọ́ ni, irọ́ ni. Ó ṣe gbé lọ síta ọlọ́pàá tó wà níbẹ̀ tó wá jẹ́ pórí net ló gbé wá.
Kò ní sú yín, kò ní rẹ̀ yìí lágbára Ọlọ́run.
Irọ́ ni o, wàláì, ó ń camouflage yín ni. Irọ́ ni Gbàgede Ìmọ̀ ń pa, irọ́ gidi ni. Ṣé bọ́lọ́pàá wà, kò ṣe gbé lọ ilé ọlọ́pàá kó tó gbé wá sí orí net tó wá ń gbowó? Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Àwọn ọlọ́pàá ló lọ gbé lọ bá tàbámọ̀tẹ́kùn tó wà níbẹ̀ tàbó OPC tó wà níbẹ̀, káwọn náà investigate. Ìwọ ló wá ń gbowó lórí net. Kò, irọ́ ló pa, Gbàgede Ìmọ̀. Wàá gbé ìjọba débẹ̀. 10 million, 60 million tán gbà yẹn, wàá ṣàlàyé bọ́n ṣe gbà á, wàá ṣàlàyé. Ìwọ tó o mọ bí wọ́n ṣe gbowó tá àwọn yòókù tán fẹ́ gbà yẹn, wàá ṣe àlàyé, wàá dẹ̀ mú wọn débẹ̀. Ẹni o fẹ́ kówó fún, wàá gbé wọn débẹ̀. Irọ́ ló pa, irọ́, irọ́ ló pa. Ọ̀rọ̀ tí Ghana máa gbé jáde, ọ̀rọ̀ yìí tí wọ́n tún gbé jáde pé ní àwọn ẹni tí bandit ń ṣe kinní ní, irọ́ pátá ni. Àwọn Burkina Faso ni wọ́n sàsálà ẹ̀mí wọn àtàwọn bandit táwọn Paris ń lò nígbà wọ́n fẹ́ ṣe coup láti Burkina Faso àti Mali ní kinní yẹn ṣẹlẹ̀. Tẹ́ ẹ bá gbọ́ èdè ẹnu wọn, wọ́n ń sọ French. Àwọn ọlọ́pàá Cameroon àtàmì Cameroon àti ti Nàìjíríà, wọn náà gbà wọ́n lẹ̀ síbẹ̀ yẹn tán rọ́ǹgàdì wọn. Kódà wọ́n ń command wọn ni pé a kì í bá a mọ èèyàn burúkú wà láàrin wọn. Tẹ́ ẹ bá rí ìdìwé ìbọn ṣe ń bá wọn sọ̀rọ̀, èdè wọn ni ẹ lọ tẹ́tí sí kẹ́ ẹ gbọ́. Kì í ṣèdè Nàìjíríà, kì í ṣàwùsà Nàìjíríà. Wọ́n ń sọ French, bẹ́ẹ̀ ni wọ́n ń sọ Wolof, bẹ́ẹ̀ ni wọ́n dẹ̀ tún ń sọ èdè Duala tí ń bẹ ní Cameroon. Àwọn àmì yẹn wọ́n ń sọ. Àwọn òlàyé yín tàwọn Ghana sì ní wọ́n ń sọ èdè Dagomba, èdè wọn Dagomba ni. Kódà bẹ́ẹ̀ bá gbọ́ bí wọ́n ṣe ń sọ English, tẹ́ ẹ bá gbé fún Quadri Hamzat, yóò mọ̀ pé kinní yẹn kì í ṣe fídíò ọdún yìí, kì í ṣe kódà tọdún tó kọjá kọ́, tọdún tó kọjá kọ́. Nígbà tẹ́ ẹ ti bẹ̀rẹ̀ Yorùbá Fúlàní, Fúlàní, Fúlàní ń làwọn náà fẹ́ẹ́ fi ṣiṣẹ́ ṣe tán, fẹ́ẹ́ da ìlú Ghana rú. Ọlọ́run sì ti bá wọn pàtẹ́ tù sí. Kódà wọ́n bẹ̀ wọ́n lábúlé yẹn, wọ́n bẹ̀ wọ́n gidi, wọ́n bẹ̀ wọ́n nípa tí wọ́n bẹ̀ wọ́n gidi.
Ló bá dé níbi ká ṣètò ìwé ìrìnnà láìsí kọ́nu ńkọ́. Ọ̀gá ni Fox Excellence Able Travels and Tour Limited. Ṣé wọ́n ní ẹṣin tó ṣíwájú ló gba fe? Ká ṣètò ìwé ìrìnnà lọ sílùú Mecca òun Jerusalem. Ṣètò iléègbé lókè òkun. Iṣẹ́ kíkọ́, kíkẹ́kọ̀ọ́ lókè òkun. Pàápàá ètò fún wíwọlé sílé ẹ̀kọ́ American University Mauritius. Fún diploma 2 to 4 years degree program àtàwọn ẹ̀kọ́ míì. Tó o sì lè lò láti parí ẹ̀kọ́ rẹ ní USA, UK, Malta, Philippines, Italy. Níbi táwọn ọgbà ilé ẹ̀kọ́ wọ̀nyí wà. Fox Excellence Able Travels and Tour Limited ló ń bá ní ṣe é nírọ̀rùn. Wọ́n gba òǹtẹ̀ lọ́wọ́ ìjọba pẹ̀lú àwọn àjọ tó ń rí sí ìrìn àjò ojú òfurufú. Wọ́n sì ṣe é fọkàn tán. Ìgbésẹ̀ wọn yára kọ́kọ́. Kàn sí wọn lónìí lólú iléeṣẹ́ wọn tó wà ní nọ́mbà Ṣókẹ́ni Road, Òkè Ìjẹun, Abẹ́òkúta, Ògùn State.
23B
Ẹ tún lè kàn sí wọn ní www.excellencetravels.com.pa tàbí kẹ́ ẹ pè wọ́n lórí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn: Philippines, +639 693 550 167, Mauritius, +230 584 620 96. Ẹ sì lè kàn sí wọn lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ti Nàìjíríà, +234 905 505 2472. Fox Excellence Evans Travels and Tours. Àràbà ní bàbá, ẹni abálábà ní bàbá.
Òkìkí tí mo ní yóò tó Èdùmàrè bá ń wá mi sí Èdùmàrè. Òkìkí tí mo ní yóò tó Èdùmàrè bá ń wá mi sí Èdùmàrè. Ó lè má ní, ó lè má ní, ó parọ́ fún wa, ó parọ́ fún wa, ó jí wa lówó gbé, ó jí wa lówó gbé. Ṣé ó ṣe wọ́n darí, ó ṣe wọ́n darí.
Ó parọ́ mọ́ Fúlàní, ó parọ́ mọ́ Fúlàní. Òkìkí tí mo ní iyọ̀ ìtò Èdùmàrè báwo wá mi sí Èdùmàrè. Ọlọ́run, ẹ bá pò kìkì mi kiri bẹ́ẹ̀. Ìyẹn nìkan kọ́ o, kí àkẹ́sẹ̀tì nìkan má jáde o. Ẹ jẹ́ káwọn míì náà tún jáde, kẹ́lómi náà tún jáde, kẹ́lómi náà tún jáde. Ẹ máa polongo mi kiri bẹ́ẹ̀, ẹ máa sọ lọ, ẹ máa wí bẹ́ẹ̀ kiri, ẹ máa bá ẹ rí wúmọ̀ yìí. Ẹ gbọ́ ọgbọ́n tó wí. Ẹ bá bí léèrè pé kí ló ń ká lára nínú tá a sọ yẹn? Ṣé òun jẹ́ family Fúlàní ni? Ṣé ẹ ti wá rí òkodoro tí mo sọ ń sìn? Ṣé ẹ rí i pé wọ́n kákọ́ọ̀sì ni wọ́n? Elizabeth ti ṣe wèrè tiẹ̀ kọjá. Ìyá Kẹsẹ̀tì, gbogbo èèyàn ló mọ̀ yẹn tiẹ̀ pé ó lábẹ́rẹ́ lárò, ó gbogbo èèyàn mọ̀ ó gba abẹ́rẹ́ kù. Ẹni mú délùú òyìnbó gan kò yé mi ọ̀nà tó gbàdé bẹ́ẹ̀ àkànná sí. Ẹ ti mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí kọjọ kó tó dèní kò ṣe ń ṣe ọ̀rọ̀ òjò mi lójú sámú. Ó lè ní gbàgede mọ́, gbogbo ayé ló ti gbọ́ pé lè ní ìyá ní mo fẹ́ gba billion, 40 billion. Ẹni síwí, you will have seen it in now. Stark illiterate. Àní bó ṣe dé ìlú òyìnbó kò yé mi. Quadri Hamzat, ó ya bọ́ta kó ya yorùkọ ẹ̀ kó láàrin wọn, káyé má stigmatize ìwọ náà. Bó bá dẹ̀ dáàrin wọn nìwọ náà wà. Well, I can't say. Kí wọn náà ṣe fídíò fún mi kó pè mí lólè toró ti ní kó béèrè lọ́wọ́ Quadri Hamzat. Now, nínú voice note tí ìyá yìí ṣe, ó ní pé irọ́ ni mò ń pa, wípé nǹkan kò ṣẹlẹ̀ ní Ghana. Nígbà tó yá, ó tún sọ pé láti last year ló ti ṣẹlẹ̀, láti last year March. Ṣé bó ṣẹlẹ̀ rárá ṣá? Even kó ṣe 2020. Ọkùnrin tẹ́ ń wò yìí, lára àwọn Fúlàní tí wọ́n pa màálù ẹ̀ ní o. Ẹfẹ́ tí yín gbọ́n tí màá yẹn confam. Ìyàwó èrè tó ní wọn kì í ṣe Fúlàní, tó lẹ́ran Fúlàní kọ́ ni wọ́n pa. Lára àwọn tó lẹ́ran tó parẹ́ o. Ẹgbọ́n tí màá yẹn tún sọ, a play ẹ̀nu cassette yẹn, a play ẹ̀nu fídíò yẹn. Ìyá yẹn fojú ara ẹ̀ rí, ó wá ká lára torí pé they are here to fulfil the mission of Fulanis. Ẹ ti ríru wọn pọ̀ bẹ́ẹ̀, wọ́n pọ̀ bẹ́ẹ̀. Tíjọba ò bá tí fish wọn out, n tó ń ṣẹlẹ̀ rèé o nílẹ̀ Yorùbá. Elizabeth wà nù wọn, ọba bíntí tó lóun ọba ńlá mẹ́rin gbà fọ́jú tó gbé sójú, àwọn wèrè ẹgbẹ́ náà ń bàrà, òun náà wà nù wọn. Ìyá Kẹsẹ̀tì, wọ́n jọ wà nù kákọ́ọ̀sì ni, àti obìnrin tí ó ṣe fídíò. Lágbára Ọlọ́run, máa play fídíò woman yìí tẹ́ máa rí. Ẹ gbọ́ gbogbo nǹkan tí woman yìí náà sọ. Tẹ́ bá jókòó dáadáa, ẹ̀yin ọmọ Yorùbá, tẹ́ bá ti rí, ẹ wo nǹkan tí Gani Adams ṣe látijọ́ yìí. Òun ò wá jáde, ó wá rán àwọn sọ̀ǹgbẹ ẹ̀, àwọn ajá ẹ̀ kan jẹ lábẹ́, ó rán wọn wá. Ìkan náà tó ṣubú lu kínní tí gbogbo ayé ẹ̀ tó ti bó tán, àwọn bàbá tó kú má kú, àmọ́ ọ̀nà ọ̀run má lọ, àwọn ọ̀nà náà jáde, gbogbo wọn wá jáde kọ̀ọ̀kan, oníkálukú sọ owó tó wò tó bá lẹ́nu. You will have seen it pé surely àwọn ọ̀tálẹ̀ Yorùbá láwọn eléyìí, àwọn tí wọ́n fẹ́ kí Yorùbá dé èbúté ayọ̀ rèé, àwọn tó ń ká lára. Wake up, táwọn ọba yẹn wake up. Wọ́n ti rí pé àwọn ọ̀rọ̀ tá à ń sọ ó jí àwọn ọmọ Yorùbá. Wọ́n rí pé àwọn, pàápàá jùlọ èmi, that is why they bet on targeting me and destroying my image. Ṣé ẹ wá rí èmi, ẹ̀tọ́ lọ ń dá ni mí, mi ò ṣe farawé. Mi ò iṣẹ́ yìí, Ọlọ́run ló dídí pè mí rán níṣẹ́. Ẹni bá sọ pé òun lòun kọ́ mi iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, á ṣiṣẹ́ o, torí Ọlọ́run fúnra ẹ̀ ló kọ́ mi. So anybody tó bá farawé mi kàn ṣe, ó kàn waste time ara ẹ̀ ni. Bọ́lọ́run ò bá fún mi tí ò fi mí lé yín lọ́wọ́ báyìí, ẹ̀ ń ṣe lásán for nothing. You are only wasting your time. Ṣẹ́rẹ́ mi tẹ́ ẹ fẹ́ dojúkọ yìí, àpáta ni o. Bẹ́yìn bá dojúkọ mi, afọ́yọ́gá ni o. Bẹ́ẹ̀ àpáta forí sẹ́yìn, ẹ̀yìn àtúká. Bẹ́yìn forí sàpáta, ẹ̀yìn yẹn àtúká. So ẹ kàn waste time ara yín ni. Ẹ túbọ̀ pariwo mi dáadáa. Ṣẹ́ rí tẹ̀ ń ṣe yìí, ẹ rò pé fẹ́ bà mí lórúkọ jẹ́. Ẹ túbọ̀ ń polongo mi ní o, ẹ túbọ̀ ń polongo mi ní. Mi ìlẹ́nìkẹ́ni sùnú yín, sùúrù yín gan, mo waste time ni. Mo á gbé yín fún gbogbo ọmọ Yorùbá, wọn á fojú rí. Ọmọ Yorùbá ló máa stigmatize yín, ọmọ Yorùbá ló máa màṣírí yín, wọ́n á wá fi yín sáyé ọ̀tá Yorùbá.
Ó dẹni méjì. Mo tún retí sí more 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 of it. Tó bá ń gbá bọ̀, wọ́n á máa sọ pé ọjọ́ lọ, ẹ̀gbá bọ́ọ̀lù wọlé o, ọjọ́ lọ, ẹ̀gbá. Gbogbo tẹ́ ń ṣe yìí, ẹ kàn waste time ara yìí, wasted effort, torí pé tẹ́ ẹ bá lọ wo fídíò tẹ́ ẹ ṣe, ẹ lọ wo báwọn èèyàn ṣe máa máa ṣépè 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 lẹ́yìn lórí, because ọmọ Yorùbá ò fọ́jú. Ìyá Kẹsẹ̀ ti ní aráàlú òyìnbó ló bẹ́ẹ̀ sí péjì ẹ, ẹjọ́ ń pín owó. Mo rẹ́rìn rẹ́rìn, aráàlú òyìnbó àbẹ́mi pọ́n owó àbí káwọn tún fún mi. Aráàlú òyìnbó mélòó ló tọrọ owó lọ́wọ́ mi rí? Aráàlú òyìnbó mélòó ló mọ̀ gbà mo ṣí péjì mi? Inú yàrá mi mo jókòó sí báyìí tí mo ti record, tí mo ti ṣí péjì. Èmi mo ṣí nǹkan mi, àti YouTube o, àti Facebook o, fúnra mi mo ṣe nǹkan mi nínú bedroom mi, bedroom pàápàá, kódà orí bẹ́ẹ̀dì mi mo wà tí mo ti ṣe. For your information, ìyàwó èrè á ti mọ̀ ẹ́ tẹ́lẹ̀, gbáyé ti mọ̀ ẹ́ pé ìwọ ti forí gbálẹ̀ nà. Wọ́n contract gbogbo yín lẹ gba contract láti support Fúlàní. Ẹ continue. Alẹ́lẹ̀ Yorùbá mú yín láìpẹ́. Orí ọmọdé, orí àgbà tí Fúlàní ti pa, ó máa mú yín láìpẹ́. Ọlọ́run ẹlẹ́dàá tó dá ìran Yorùbá fúnra ara ẹ̀ sí, Ọlọ́run yẹn á mú yín láìpẹ́, á fi gbá yín lẹ́nu láìṣẹ̀ láìrò. Orí Sunday Igboho ṣẹ̀yìn bẹ́ẹ̀ ṣe tákù ẹ̀ títí rè. Èmi náà lẹ tún bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀yìn. Ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ o, torí ẹlòmíì àtúnjáde, ẹlòmíì àtúnjáde, ẹlòmíì àtúnjáde, ẹlòmíì àtúnsọ̀rọ̀. Àfi tẹ́ ẹ bá dúró sórí òdodo bẹ́ẹ̀ ṣe support Fúlàní, ọmọ Yorùbá ò ní gbà o. Kí wá ní tó fa ọ̀rọ̀ tóbìnrin yẹn sọ? Àṣírí Gani Adam kan ló tú. Ó ti wà against Tinubu àti ẹ ti ẹ̀ gbàgbé ti Tinubu, but Sunday Igboho ó ti wà against man yẹn for long. Inú ẹ̀ ló ti parọ́ pé Sunday Igboho ló pa Bọ́lá Ìgè. Oní Tinubu ló rán wọn lọ pa gbogbo wọn. Nínú audio yẹn máa gbọ́. Ṣé tí Tinubu gan bá gbọ́ voice note yìí, ṣé kò yẹ kó ní kó lọ gbé Gani Adam wá? Oní Tinubu wá jáde, ló ń fẹ́ jẹ president. Ẹ má dọ̀mọ́ yẹn lóhùn o, pé Ìgbòho ló bá wí yẹn o. Tọ́ọ̀gì ní payanpayan ní o, Tinubu ló rán lọ payan. Ó sọ bẹ́ẹ̀, Gani Adam sọ bẹ́ẹ̀ nínú voice note yẹn. Wọ́n ti mọ̀ pé àṣírí voice note yẹn tó tú, òun àtẹnìkan náà jọ ń fóònù ara wọn. Wọ́n sì máa fa, wọ́n máa wá ẹni yẹn náà kàn, torí mo mọ̀ pé àwọn tó wọ́n mọ Tinubu rí, wọ́n á share phone conversation yẹn, wọ́n á share pẹ̀lú Tinubu. Ó parọ́ mọ́ bàbá oníbàbà tó tó bẹ́ yẹn. Oní Tinubu ló ń bá ló rán Ìgbòho níṣẹ́, kò wà nílò phone number ẹ̀, á wá lọ lo CSO number ẹ̀. Ìjọ kan wọ́n fún wọn ní bóyá 400 million àbẹ̀rẹ̀ náà fún wọn 49 million, ó náà fún wọn 50 million, CSO wá yọ 1 million, ó wá kú 49. Ó sàsọ jágbajàgba ọ̀rọ̀ yẹn. Ó ní obìnrin tí wọ́n ń ṣò yẹn, òun ló jáde fún. Inú ẹ̀ lóbìnrin yẹn ti jábọ́. Inú ẹ̀ ni mo fi mọ̀ pé ló fún mi ní ojú, ló là mí lójú pé ok, ení ni mo ṣe understand gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Fídíò woman yìí ni mo fi mọ̀ pé ok, so caucus làwọn ẹni yẹn, because fídíò woman yìí tó ń ṣe, ìyá Kẹsẹ̀tì náà wà ń bẹ pẹ̀lú ẹ̀. Mò ń gbọ́ tó ń kí ìyá Kẹsẹ̀tì lọ kí bọ̀. Ó dẹ̀ dárúkọ gbọ́n àwọn táwọn jọ wà nú caucus tó ní fídíò Ìgbòho kan wà lọ́wọ́ wọn. Ó ṣẹ̀ wá yé mi ní pé òkè ìtẹ́jọ́ ń ṣe rèé, gbogbo wọn they are caucus. Àṣírí Gani tó tú yẹn, ẹ bá ń play ẹ̀.
Again, so now pé wọ́n ti wọnú APC as a thugs, pé iṣẹ́ burúkú náà ń ṣe. That I will send you a letter. Táwọn people yìí kọ sí Tinubu pé kí ni Tinubu wọ ìtààmà rẹ̀ tó fún àwọn ní backing káwọn lọ eliminate wọ́n dẹ̀ sign letter yẹn, wọ́n kọ sí ilé ẹ̀ ní bọ́dí náà, ó dẹ̀ receive ẹ̀. Àwọn tó wá ń ṣiṣẹ́ ń bẹ̀ náà wá lọ pé àá irú lẹ́tà burúkú rèé, àwọn náà sneak photocopy wà báyìí. Lẹ́tà yẹn dẹ̀ rèé, àwa mo wá jù sí media. Tinubu kò reply pé ó tẹwọ́ òun kò tẹwọ́ òun, kò reply dì mí. So àwọn yẹn ló yí Ìgbòho ká, lọ́ yí ká, and mo dẹ̀ tí wá rí pé àwọn yẹn ló wá ń kó mọ́ra, ló kó mọ́ra. The friend of my the enemy of the friend of my enemy is my enemy. Ó dẹ̀ ní abẹ́jàjàngbara àwọn eléyìí dẹ̀ rèé.
Wọn ẹ bá sọ̀rọ̀ jà gbogbo láti 2000 àfi kọ́ máa bú mi. Nínú wọn ló ṣe interview tó ní ọmọ tápà ní mí pé mi ìmọ̀lé nígbà tá a jọ ń lọlé tó ní òun sí ẹ̀sùn nínú wọn ni òun ló kọ́ sign lẹ́tà yẹn.
Bẹ́ẹ̀ ni, mo against ẹ̀. Wọ́n ní kí n bá sọ̀rọ̀, mi ò bá sọ̀rọ̀. Mo ní lọ́lọ́pàá ó fẹ́ da nǹkan rú ni. Mo sọ fún bàbá.
Òun gbọ́dọ̀ ló sign lẹ́tà yẹn, Razak Arógundádé.
Yes, mo sọ fún bàbá láàfin pé irú lọ́sọ̀ọ̀sẹ̀ ló ń sọ jáde, tó fẹ́ dá wàhálà, tó fẹ́ dá wàhálà lẹ́ni.
Ẹ máa gbọ́, màá send ẹ̀ sí òun ló kọ́kọ́ sign lẹ́tà yẹn pé kàn pa mí. So ọ̀rọ̀ Ìgbòho, ẹ wò dáadáa o, níwájú Ọlọ́run àtẹ̀yìn ọba dàpọ̀, mo fi alálẹ̀ Yorùbá búra o, mi ò against ẹ̀. Ìgbà tó ń ṣe tí ò tí ì súnmọ́ ọ̀rọ̀ Tinubu tí wọ́n bá bá mi, mò ń defend ẹ̀. Ìgbà táwọn tí àmì náà máa mo dá lóhùn pé láyé àìpé gbogbo Nàìjíríà ló máa arrest nígbà yẹn, but tí ń sìn ọwọ́ ẹ̀ ti wọ̀ lára ẹ̀. Àní information tí mo ti ní gan lóru àná gan, ó wà lọ́dọ̀ chief of staff Lagos State, Táyọ̀ Àyìndé lánàá, ó ní nǹkan tó gbé fún. Ṣẹ̀wọ̀n fẹ́ bẹ́ẹ̀ mi ṣe ń jẹ́ intelligent mi ó lágbára.
Bẹ́ẹ̀ni.
Gẹ́gẹ́ bí Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, àwọn tó fún mi ní information pọ̀. So ó wà lọ́dọ̀ Táyọ̀, he left there 2:45 ló kò ní ọ̀dọ̀ Táyọ̀ Àyìndé. Chief of staff Lagos State, oúnjẹ ní Tinubu máa ń rán láti coordinate iṣẹ́ burúkú lẹ́kọ̀ọ́. Ó ti ń ṣe tí fún Tinubu ti pẹ́, òun ló ti fi chief of staff Lagos State fi compensate ẹ̀. He was a former SSS product. Ó retire. Ló wá ń ṣiṣẹ́ burúkú yẹn fún Tinubu. Máa wà ní. Iṣẹ́ tó dẹ̀ gbé fún ni pé kó lọ fi owó yẹn recruit àwọn èèyàn pé kó fi face mi. Ṣé yẹn ti ṣe ń sọ síta báyìí?
Kò ṣeé sọ síta o. Ah, ọ̀rọ̀ burúkú kọ̀ lẹ́rìn.
Ah, so ọ̀pọ̀lọpọ̀ ẹgbẹ́ ń wo ó ti ṣe wọn pé iṣẹ́ tó ń ṣe tẹ́lẹ̀ nìyẹn. Wọ́n máa ń bẹ̀ lọ́wọ́ ẹ̀ ní, politician máa ń bẹ̀ lọ́wọ́ ẹ̀ ní. It's not a structural player. So gbogbo ìtọ́ka ń kàjọ yẹn, rally yẹn gan, Tinubu gan ló máa ń kílẹ̀ ọ̀nà pé káwọn ọlọ́pàá má disturb ẹ o, pé kán lè fi spice mi. Wọ́n ń clear ọ̀nà fún ni kó tó débẹ̀, wọ́n ti pe àwọn CP, wọ́n ti fún ọ ló pé leave him alone o, ọkọ̀ pé gómìnà.
Ààrẹ, kí lẹ fi ìpàdé ṣe sínú ọ̀rọ̀ yìí?
Ọ̀rọ̀ tí mo sọ yìí o, ọ̀rọ̀ tí mo sọ yìí, either you believe or not, if you are a spiritualist, go and ask. Mi ò parọ́ o. Ó lóye tó ń fún àwọn Saddam wọ́n yẹn ní kó tó di pé nǹkan bíi 2 weeks ago, nígbà tí Tinubu ti rí pé mo ti sọ̀rọ̀, tó náà ti roll àwọn propaganda ló ti fi wọ́n ti fi pè lálẹ́ àná. Ó dẹ̀ nǹkan tó promise ẹ̀ tó bá ṣiṣẹ́ yẹn.
Ìyẹn chief of staff yẹn?
No, ó ní nǹkan tí Tinubu promise ẹ̀ ṣé tó bá ti dọ́dọ̀ chief of staff yẹn. Tinubu á wá pè sínú special number, wọ́n bá wọn sọ̀rọ̀. Wọ́n ṣe máa ń ṣe nìyẹn. Kò ní Tinubu ò ní jẹ́ kó ní access so kó má dijọ́ wájú pé èmi ni mo gbówó fún, ó máa rányàn sí wọn ni. Wọ́n ṣe máa ń ṣe nìyẹn.
Ẹ àmọ́ bẹ́ẹ̀, kò tẹ̀ ní yọjú, kò tẹ̀ ní dàbẹ̀ kó tẹ̀ mọ́wọ́ mẹsẹ̀ rárá àtọ̀ tí kankan tẹ̀ ní ti rárá.
50 million ní 50 million ní Tinubu ní kí chief of staff yẹn, ìyẹn tí yọ 5 million mẹ́. Gbàdá àwọn Sunday ń lọ, wọ́n bá tẹ̀sí Tinubu pé ó ṣe o, ó di fún àwọn ní àwọn ti gba 45 billion yẹn o. Bí Tinubu ṣe pé chief of staff pé ṣé 50 million mo ní kó fún ọ, why five, why tí 45, báwo ló ń jẹ́ bọ́ ló fi 5 million sí? Bí yẹn ṣe bínú pé àwọn ògbóró pé ta ló ń fẹ́ pé ọ̀gá pé òye báyìí mo fún yín, ìyẹn ìjà yẹn ti ń lọ láàrin wọn báyìí. Kẹ́ ẹ lè mọ̀ pé mo ní akóyè 50 náà ẹ̀kọ́ fún, 45 náà fún. Òun wá text Tinubu pé ẹ ṣé o, wọ́n ti fáwọn ní 45 million. Tinubu wá pè ṣé ọ̀sán àgbàdo 50 mo ní kó fún ọ, why 45? Ìyẹn ṣáà sọ̀rọ̀ wọ́n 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 kan. Ìyẹn bá pe àwọn ògbó padà pé wáyé tó ṣe wá ń pè ọ̀gá pé 45 mo fún ẹ tó wá ń sọ.
Ìyẹn náà tún máa dá wàhálà láàrin wọn báyìí.
Ẹ bóyá rí nìyẹn.
Ẹni bá dalẹ̀ máa bálẹ̀ lọ ni, nǹkan tó yé gbogbo wọn nìyẹn.
Exactly. So ẹ má gba ọ̀rọ̀ yẹn gbọ́ o. Ẹni tó ti sọ kọ́tọ̀kọ́tọ̀ pé kí Tinubu wá ṣe president, wọ́n ti ń kàbá fún Tinubu lọ́wọ́lọ́wọ́ o. Tẹ bá gbọ́ Dára Show tó jẹ́ girlfriend ẹ̀ tó máa ń ṣiṣẹ́ fún, tó máa ń bú wa. Yẹn náà sọ pé Tinubu máa gbé ìwà láìpẹ́ yìí.
Ó máa di president. Tinubu lọ́dẹ̀ issue communique lánàá pé àwọn ò fẹ́ gbọ́n kankan lórí self determination, àwọn in support the restructuring. Mi ò mọ bẹ́ẹ̀ ará lóyìnbó ṣe gbọ́kànlé. Bẹ́ẹ̀ bá fẹ́ gbọ́kànlé yàn, ẹ̀kọ́ wo ìpìlẹ̀ṣẹ̀. Ìpìlẹ̀ṣẹ̀ lágbára. Ìpìlẹ̀ṣẹ̀ lágbára. Ẹ lọ wádìí ní gbogbo diaspora, ẹ béèrè lọ́wọ́ any group kan pé ṣé wọ́n fún mi lówó rí? Mi ò nígbà ẹ YOB tá à ń ṣe gbọ́, èmi ni màá ti dáwó tèmi ni. Yorùbá One Voice tó wà ní diaspora tó yẹ pé èmi wà lára tó dálẹ̀, màá ti dáwó tèmi ni. So ẹ má gbọ́kànlé ọ̀gbọ́n yẹn o, ọ̀nà tọ́lọ́ máa gbà yọ ti wálẹ̀ o.
Àmì Ọlọ́run.
Ẹ má gbọ́kànlé o.
Ẹ ṣáàjọ tó Ọlọ́run, èmi á pe bàbá lọ́la, màá pe bàbá lọ́la. Ẹ jọ, ẹ jẹ́ ká wo bá ṣe lè yanjú ọ̀rọ̀ yìí.
Ẹ má gbọ́kànlé rárá, torí iṣẹ́ tó fẹ́ ṣe, owó yẹn, wọ́n ń da owó yẹn bọ̀ kó dà kíní yẹn rú. Ó dàrú. Owó ni o. Owó ni o, bó ṣe ń gbà káàkiri nígbà tó ṣe politics nìyẹn. Èmi tó ojú ti sọ ọgbọ́n èèyàn tó jẹ́ fún yín, gbogbo ẹ̀yin bó ojú dúgbà yẹn. Ìbò sọ. Bó ṣe wá ṣiṣẹ́ fún PDP ní Èkìtì, tó ti gbowó Tinubu, tó ti kọ́ àwọn pé káwọn sọ pé IG fẹ́ pé àwọn pé IG fẹ́ wá arrest àwọn ló tó ní tó parọ́ fún àwọn PDP eléte ní Sunday guy ni.
Ọlọ́run ala gbogbo à ń bẹ̀ lágbára Ọlọ́run. Ẹ bá mi send kínní yẹn.
Àbí o, social media ló pọ̀ bí ń tàn yín jẹ. Social media ó kàn fún àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ yẹn sọ̀rọ̀ tó kàn ń sọ̀rọ̀ tó social media. Ó dẹ̀ ti fáwọn míì nílẹ̀ pé màá fún yín nílẹ̀, màá dẹ̀ kọ́lé fún yín, tó fi ń tàn àwọn yẹn tó ń larí mọ́. Ọ̀dẹ̀ wọ̀n pé mo ṣòro bú ẹni tó bá bú mi, ìpìlẹ̀ṣẹ̀ ẹ̀ máa ìgbẹ̀yìn ẹ̀ máa ń korò ni.
Ẹ ṣé gan ni ibà, ẹ ṣé.
Bó ṣe rí yẹn o.
Ẹ máa tún
Ẹ má fọkàn sí bọ̀bọ̀ yẹn. Tẹ́ bá fẹ́fẹ́ Yorùbá, mi ò ní ká support mi o. Group tẹ́ bá wọ̀ kó wà ṣe kí ẹ lọ wá group bí support. Ẹ má fọkàn sí Sunday o. Ẹni tó dẹ̀ shock mi jù lálẹ́ àná.
Bẹ́ẹ̀ni.
Fídíò tàbí bàbá Akíntóyè tó ti ní tọ́ bá ní kó ń ṣù sí president, Tinubu lòun á fẹ́ kó jẹ president Nàìjíríà. Nínú interview táwọn ará àwọn kọ́kọ́ gé wọ́n bá ti fi ní ẹ̀.
Bẹ́ẹ̀ni. Wọ́n sọ bẹ́ẹ̀, mo gbọ́, mo gbọ́.
Ah, mo wo fídíò ẹ̀ báyìí, mo bá láti fún èèyàn mẹ́wàá pé ayé ẹ wo bàbá yìí, tẹ́mi bàbá tí mo gbẹ̀rí ẹ̀jẹ̀ lórí wọ́n pé ó lè kú torí self determination.
Mo gbọ́ fídíò yẹn.
Ẹ dẹ̀ mọ̀ pé bàbá yẹn àti Sunday ti jọ ń ṣiṣẹ́ papọ̀. Ó ṣeé ṣe, ó ní ọ̀nà tí Tinubu á máa fi ṣẹ́tò òun, ó ní ọ̀nà tó máa fi ṣẹ́tò Sunday pé ẹ ṣiṣẹ́ fún mi. Yorùbá máa ń tọ̀yàn ní 9 minutes báyìí, wọ́n kọ̀ yọ ṣọ́ọ̀tì lẹ́sẹ̀ yàn ni. Wọ́n máa ń tọ̀yàn ní. Wọ́n bá lè gbowó ẹ̀ tán, wọ́n lè wá, wọ́n lè travel kúrò Nàìjíríà.
Ó ga o.
Wọ́n bá ti dàrú tán. And ìkan tó ń jẹ́ irọ́, irọ́, irọ́ lórí irọ́, Tinubu ló ń jẹ́ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ó lè pa, ó bá parọ́ mọ́yàn, irọ́ yẹn á dẹ̀ lẹ̀ mọ́yàn báyìí.
Bẹ́ẹ̀ni.
Iṣẹ́
Pẹ́típẹ́tí ni tí ò ní ẹ̀ ní kúrò.
Tí ò ní kúrò.
Bẹ́ẹ̀ni.
So irọ́ yẹn gan ló ń kọ́ wọn báyìí pé kọ́ máa pa. Ẹ wo ọjọ́ Saturday, níjọ́ Friday, wọ́n bẹ̀rẹ̀ sí ń ti àwọn èèyàn social media. Ó ti gbé ààrẹ ti gbowó lọ́wọ́ Àtíkù ní o, mi ò torí fẹ́ support self determination ní o. Àwa ní kọ́mọ̀ kan tẹ̀ lọ bá wọn lóògbé. Ṣé Àtíkù kan yóò tí rojú aráyè wọnú PDP? Àtíkù tó ń gbádùn ara ẹ̀ ní Dubai. Ìjọ́ wo ni mo ti fojú rí Àtíkù gbẹ̀gbẹ̀ ilé ayé mi?
Ṣé òun tẹ̀ ráyè titi wọn lọ́wọ́ tó wà yìí?
Kí ló fẹ́ pàtíkù kan? Ṣé mi mo fẹ́ ẹ́?
Mo ní sọ tẹ̀ ráyè titi wọn lọ́wọ́ tó wà yìí.
Ẹ́ ṣé àwọn PDP bá dẹ̀ fẹ́ múyàn ní 2022, ṣé wọ́n ronú Àtíkù wọn láti mú? Ó ní ẹ̀kọ́ lánàá, ẹ̀kọ́ pa irọ́ pé ó fún ọ̀dẹ́ Àtíkù àfihàn 100 million nígbà election kan tó fihàn 100 million. Ká máa sọ pé election tó ìkú 2 years tí wọ́n ti mọ ibi tí Nàìjíríà ń lọ.
Bẹ́ẹ̀ni, àti mọ̀ ibi tó ń lọ o, kọ́ ló ń ṣàánú fún wa.
Ẹ̀jẹ̀ wa ẹ wá Sunday ló dẹ̀ ní kó lọ máa parọ́ yẹn. Èyí tó máa ń sọ pé ọ̀gá wa ní ààrẹ o, kíní kan, irọ́ ni o, ọ̀tọ̀ nìkan tó ń sọ lábẹ́lẹ̀ o, strategy ni o. A sọ̀rọ̀ níta bí ìgbà pé òun gbà fún mi, ọ̀tọ̀ nìkan tó ń sọ lábẹ́lẹ̀ tó ráwa náà láwọn tó ti close mọ́.
Ó ga o.
So bàbá yẹn is ní Ọ̀yọ́ State is most dangerous person ní Ọ̀yọ́, ní ilé sọ Èkó. So ẹ má dìbẹ́ lé lórí o, ẹ má di ọkàn yín sí rárá rárá. Ó ti di agent ọwọ́ Tinubu. Tinubu ti rà á. Ìyẹn tó sọ pé tó bá rí mi surprise, tó máa fún nílé kan ní Lẹ́kí àti 200 million. Owó yẹn ti wà lẹ́ o. Òun dẹ̀ máa bá àkẹ́ pẹ̀lú spiritual. Tí n bá sọ̀rọ̀ yìí síta, òun á wò pé báwo lọ̀rọ̀ yìí ṣe kò sí kankan, gbogbo conversation kò sí ètò yẹn ní gbogbo nǹkan tí mo sọ yìí.
Ọlọ́run kó wá ṣàánú fún wa báyìí. Tálá wá fẹ́ gbọ́kànlé báyìí o, torí Ọlọ́run ààrẹ, tálá fẹ́ gbọ́kànlé báyìí?
Ẹ Ọlọ́run, ẹ̀yin ẹ máa wò náà ṣẹ́ni ibi tí ẹ̀dá bá fi ọkàn sí kọ́ lọ́lọ́run máa ń gbà yọ.
Bẹ́ẹ̀ ni o. Ah, kábíyèsí ọba tó ti mọ bí tọ́rọ̀ máa léwu sí, ó dẹ̀ mọ bí tó máa gbà yọ, ó mọ bí tó máa gbà yọ, ó dẹ̀ mọ bóun ṣe máa mú, ó mọ bóun ṣe máa mójú ojú ọlọ̀tẹ̀, ó mọ bóun ṣe máa fojú ẹ̀ gbógun.
Èyí tí mo mọ̀ tí mo jẹ́ entertainer ní entertainer ló kọ́ entertain yìí ni pé èdè nìkan gbogbo rally tó ṣe yẹn, gbogbo àwọn tó wọ́n fún wọn lówó, wọ́n fún wọn lówó wá síbẹ̀ ní bí 100, 120. Ṣé wọ́n fẹ́ liberate Yorùbá Republic yẹn? Ó dẹ̀ ṣáta wọn from one state to the another. Wọ́n bá lè rí bẹ́ẹ̀, wọ́n wọ bẹ́ẹ̀ tí wọ́n ṣe wúrú láti ti media sí Yorùbá ló bá fi sọ̀rọ̀. Ẹni tó máa construct story yẹn ti wà lẹ́gbẹ̀ẹ́, òun kọ́ ló construct yẹn, wọ́n kàn fi sí media. Lò ó pé bó ṣe wíwà tó Nàìjíríà máa pín, kó òun wá lọ fi gba ticket lọ́wọ́ Buhari ni. Ó fẹ́ fi gba ticket pé tí Sunday máa dàrú, kó lè fi gba ticket lọ́wọ́ Buhari. Kò believe lórí ilẹ̀ Yorùbá tọ̀, ó dẹ̀ fẹ́ gbọ́.
Bẹ́ẹ̀ ni, wọ́n ti ní kò fẹ́ gbọ́ o. Wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n ní kò tẹ̀ fẹ́ gbọ́ nǹkan, wọ́n ní kò fẹ́ gbọ́.
So olóòlò Sunday o, mo fi Ọlọ́run bá ṣẹ̀rí, tí n bá parọ́, mo fi Ọlọ́run bá ṣẹ̀rí tí mo sọ fún yìí, olóòlò.
Ok, a máa ṣiṣẹ́ lórí ẹ̀.
Ẹ má fọkàn sí rárá rárá, Sunday ń ṣàrẹ̀ rárá rárá. Bàbá Akíntóyè, wọ́n tẹ̀ sí lè pé bàbá yẹn tó ọ̀dà ìyẹn, gbàgbé Sunday. Owó ni bàbá yẹn wá o. Owó àti political power. Ó gbọ́ owó lọ́wọ́ eléyìí, ó gbowó lọ́wọ́ eléyìí. Kò dẹ̀ sẹ́ni tí ò lè pa tó bá rówó. Unconfirmed report, àwọn kan jáà sọ pé wọ́n ló wà náà tó pa Bọ́lá Ìgè. Mi ò kò dá mi lójú o, ṣùgbọ́n wọ́n sọ lẹ́nu jẹ́ mẹ́ta pé ó wà náà tó pa Bọ́lá Ìgè náà àti Fàyè o.
Gbogbo wọn náà làṣírí ẹ̀ sì máa tú.
Ó wà lára
Mo ní gbogbo wọn náà làṣírí ẹ̀ sì máa tú, wọn ò lè mú jẹ. Kí lè yàn ṣe sí kọ̀kọ̀ tó náà bá wọn kò sí.
Olóòótọ́ ni ẹ rẹ́sì máìdí kò lọ́rọ̀ ọ̀bọ yẹn.
Ok.
Ẹ gbàgbé o.
No problem, àwọn máa ṣiṣẹ́ lórí ẹ̀.
Ẹ gbàgbé o. 3:30, 2:45 lánàá ló tó kò lẹ́kọ̀ọ́, cash wọn kó yẹn fún.
So alálànà ló sì gbowó yẹn?
50 million náà ní kí ẹ́.
Mo ní alálànà ló sì gba owó yẹn, àbí?
Òru àná ní 2:45 ní òru. Ó kò ní Ìbàdàn ní after 12, ó dẹ́kọ̀, ó dẹ̀ ṣe meeting yẹn tán, ó dẹ̀ gbowó yẹn fún, ó dẹ̀ bá through fóònù tí ọ̀sàpù lò, ó fi bá Tinubu sọ̀rọ̀.
Ó ga o.
Tinubu ò sí mbẹ́ o.
Ah, kò lè-
Hòtẹ́ẹ̀lì chief of staff yẹn ní Kẹjà dẹ̀ náà ti ṣe meeting yẹn, bẹ́ẹ̀ náà ti máa ń ṣe ó ní hòtẹ́ẹ̀lì kan ní Kẹjà mẹ́. Táyọ̀ Àyìndé.
Chief of staff.
Òun náà ni Tinubu máa ń rán sí àwọn 10 million boys tó náà fẹ́ pa mí yẹn. Òun ni Tinubu máa ń rán sí wọn. Tinubu ti wá ní káwọn yẹn lọ so papọ̀ mọ́ Sunday sì kọjọ papọ̀ láti face mi.
Ẹ ìlú Ọlọ́run pa akọ̀gùn.
So tẹ bá rò pé hostility yẹn máa tán, kò lè tán bọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Irọ́ oríṣiríṣi. Almaroof tí ní ká máa pè sórí kíní pé àwọn ọmọ tó ń mú yẹn o, kí ló dé, ààrẹ ti gbowó, kò rí wọn release. Wọ́n kàn sọ̀rọ̀ so childish.
Mo ti correct ẹ̀, mo ti correct ẹ̀, mo ti correct ẹ̀.
Ààrẹ ń gbowó lórí ọmọ tó wà tó lè ṣáà ń gbowó lọ́wọ́ èèyàn fi ṣe struggle lọ́dọ̀ tiwa ni. Bí mo bá ṣe meeting YOB.
Mo lọ́dọ̀ bá case wọn dé gan. Ẹ jọ̀ọ́, mo náà bá case wọn dé torí kíní yẹn, mo ti fi fọ́ọ̀sì sílẹ̀ fún yín lórí ẹ̀ náà. Mo náà bá case yẹn dé, ṣe rántí pé mo pè é pé kẹ́ jọ.
Ṣe rí Case wọn gangan,
Bẹ́ẹ̀ni.
ọwọ́ Ọ̀yọ́ State government ló wà. Àwọn court bẹ́ẹ̀ strike. Wọ́n strike. Ọwọ́ Ọ̀yọ́ State government ló wà. And when there is a case in court, kò sí agbára tó lè lò.
Àfijọ́ tí judiciary bá mọ̀ colonization. Ọ̀rọ̀ ìjọba ni tó wá gbọ́dọ̀ individual ni. Àìmọye murder case kẹ tí Sunday Ndidi tẹ́gbà àwọn tó wọ̀ tó òun yọ rẹ̀, àwọn èmi wà lẹ́wọ̀n báyìí ní àwọn tó lò. Sunday yẹn, èmi wà lẹ́wọ̀n tẹ́ pé wọ́n ti dá wọn gbére fún lórí case òun yọ rẹ̀, òun lo political power láti fi yọ rẹ̀, political influence, àwọn ọmọ yẹn forí ko.
Ọlọ́run àdúgbò gbà wá. Yorùbá.
Almorif yẹn, Sunday ló ṣiṣẹ́ fún. Almoruf, Dára, Tẹ́ni Ológo, Òṣàtọ́lá, Sunday ló ń ṣiṣẹ́ fún.
Ẹ àwọn gbogbo àwọn ẹ̀yìn Sunday náà wà. Ẹ̀yìn Sunday náà wà. Ọ̀gá àwọn ọmọ bá ṣe máa yanjú ọ̀rọ̀ yìí, aláàtúwá bá ṣe máa yanjú ẹ̀ kí Yorùbá má kú sínú oko ẹrú torí àwọn ọmọ wa.
Kò sí nǹkan kan tó máa yanjú, kò sí àkílẹ̀, ẹ̀yin ẹ máa wòrán tí. Ẹ má jẹ́ kí ọ̀rọ̀ ọ̀bọ yẹn wọ̀ yín láyà, ẹ̀yin ẹ máa wòrán.
Torí inú mi ò dùn, inú mi ò dùn rárá pẹ̀lú bọ́wọ̀
Kò mọ̀ pé No, ó máa níyànjú, ó máa níyànjú tí ẹ bá ti ń jàjàǹgbara lọ. Àwọn tó ń ba ìlú jẹ́, wọ́n á rà kan náà àwọn oníjàǹgbara ṣáà, kò sọ́gbọ́n tẹ fẹ́ ṣe ní in the whole world.
Bẹ́ẹ̀ni.
Wọ́n máa ra àwọn kan.
Ìyá ò lè ṣe kó má ṣẹlẹ̀, ó máa ṣẹlẹ̀, ó máa ṣẹlẹ̀.
Kò sí bẹ́ẹ̀ lè ṣe, ó máa ṣẹlẹ̀ o.
Àmàlẹ́ èèyàn tó máa lọ tàwa, àmàlẹ́ èèyàn tó máa tàwa nù pàápàá, àmàlẹ́ èèyàn tó máa tàwa nù wọn pàápàá.
Exactly. Nínú leading force bíi mẹ́rin, wọ́n á wá ẹnìkan tó wáyé pé wọ́n like owó tó ń rà láti máa cause confusion, but ẹ̀yin lẹ́ máa wọ̀ ẹ́ máa handle ẹ̀ tẹ́ máa sọ̀rọ̀ lọ.
Lágbára lọ, àmàlẹ́ ọ̀nà lọ, àmàlẹ́ ọ̀nà lọ lágbára lọ.
So kò sí wàhálà.
Ok, ẹ ṣé gan ni.
Ẹ ṣé.
Màá tún pè yín o, máa pè yín. All right, ẹ ṣeun.
No problem.
Yeah.
Ṣé ẹ gbọ́ Gani Adams voice note àbí phone conversation tó jáde yìí? Òun ló wá tú àṣírí Gani Adams dáadáa pé ibi tó dúró sí rèé lórí ilẹ̀ Yorùbá. One irú hà tó kọ rèé sí Sunday Igboho, ó dẹ̀ di irú ẹ̀ kejì tó ń leak out, tó ti ń ba Sunday Igboho lórúkọ jẹ́. Ó di irú ẹ̀ kejì tó leak out tó ti ń ba Sunday Igboho lórúkọ jẹ́. The funniest part ni pé ẹlẹ́ẹ̀kejì yìí, mo ti gbọ́ dáadáa táwọn èèyàn wá ti fi ṣe fídíò jáde, bó èmi ò tí ì ṣe, bó èmi gangan náà retí kán lè tún target mi. Wọ́n wá jẹ́ kí n sọ fún yín, gbogbo yín, ìgbà ìṣinṣin ni yín tí kì í dènà de ìgbálẹ̀. Ìgbà ìṣinṣin ni gbogbo yín tí kì í dènà de ìgbálẹ̀. Ẹ̀yin olódodo dẹ̀ lọ́lọ́run máa ń wà. Àdàbí ni mo fẹ́ pè léyìn lórí gbogbo ẹ̀yin tẹ́ pété pèrò lémi lórí pé dandan sẹ́, ẹ jẹ́ ká pa ẹni yẹn lẹ́nu mọ́, ẹ jẹ́ ká pa àbágbàgede lẹ́nu mọ́, káyé má gbóhùn ẹ̀ mọ́. Ohun yín náà ní gbọ́mọ́ o. Ẹ máa já báyìí bí ìgbà tí ọ̀sán já lára ọrún. Ṣé mọ tán pè ní ọrún? Tẹ́ ẹ̀ bá mọ̀, ẹ lọ wo ọfà. Ọ̀sán ni okùn tí wọ́n so mọ́, ọrún ni igi tí wọ́n sokùn mọ́. Tí ọ̀sán yẹn bá já pa, ọrún yẹn máa di ọ̀pá lásán ni, kò ní wúlò mọ́. Bẹ́ẹ̀ ṣe máa já nìyẹn o. Ìjàkújà ló kó orò máa ń já. Ẹ lọ wo àwọn tó ń fi orò kìíní tó ń fi yẹn, ìjàkújà báyìí ló máa ń já. Ẹ máa já dànù ni, torí pé ntọ́ lọ ń dá ni mímì ṣe farawé. Mi ò lóògùn, ṣùgbọ́n mo ní Kùránì, mo dẹ̀ lọ lọ́run. Tẹ́ ẹ bá sọ pé mi lẹ fẹ́ dorí kọ, mo sọ fún yín lẹ́ẹ̀kan, pápátá ni mí. Bẹ́yìn dorí, bẹ́yìn forí sọ mí, afọ́jọ́gá. Bí mo forí sọ ẹyin, ẹyin yẹn afọ́nká, atúká dànù. Ìfẹ́lẹ̀ Yorùbá ni mo ní, bẹ̀tọ̀ tá Yorùbá ni yín. Ṣé wá rí orí ọmọdé, orí àgbàlẹ̀ Yorùbá á dà fún gbogbo yín. Gbogbo game plan tẹ níyẹn, ẹ máa túká ni o. Ọlọ́run máa bá yín tàn yẹ́bẹ́yẹ́bẹ́ báyìí. Ṣé ẹ ti rẹ́dì yẹn tó ń tan lẹ̀ rí? Bọ́lá ṣe máa bá yín tàn nìyẹn. Ọlọ́run máa bá yín tàn yẹ́bẹ́yẹ́bẹ́. Ìmọ̀ ìmọ̀tún ìmọ̀jọ, ìmọ̀ ẹni kì í dọjú alẹ́. Ìmọ̀tún ìmọ̀jọ lọ̀rọ̀ yín. Ohun tó pa yín pọ̀ yẹn ló máa tú yín ká. Àṣírí yín fẹ́ túná tẹ́ gbé wá sórí social media, tẹ́ máa máa ṣépè fúnra yín. Níjọ́ kìíní àná tá a sọ fún Dúpẹ́ Onídìrí, òun àti ṣó yẹ kó ya wèrè bẹ́ẹ̀, Mo sọ fún wọn jọ yẹn, mo ní ìmọ̀túmọ̀jọ yín máa tó túká o. Ó padà túká. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀ bẹ́ẹ̀? Ṣó yẹ kó ya wèrè bẹ́ẹ̀ ṣépè tó ga fún Dúpẹ́ Onídìrí? At the end of the day, kí ló wá ṣẹlẹ̀? Ta lè gbóhùn Dúpẹ́ mọ́ lẹ́yìn òun àtàwọn ẹgbẹ́ tẹ́ẹ̀jọ́ ṣiṣẹ́ fún Fúlàní? Àṣírí yín ti wá tú gan sí. Mo ti wá rí i pé yes, ẹ̀yin kan wà tẹ́ẹ̀jọ́ máa lé Yorùbá, táyé ń fojú Yorùbá wò yín, ṣùgbọ́n tó jẹ́ pé ẹ̀jẹ̀ Fúlàní ló wà lára yín. Fúlàní bọ́n ṣe ń pa wáyẹ̀ dùnú ti yín ni. Ṣé mi nìkan ni mo gbowó ní ìlú Ìsẹ́yìn? Mo gbàgbé orúkọ tó ń pọkùnrin yẹn tó ló ta building materials tí wọ́n jí gbé ní last year. 40 million ó ní Fúlàní gbà lọ́wọ́ wọn, 40 million. Tẹ́ẹ̀bà tó ti gbọ́, àìmọye ẹni tí Fúlàní tó ti gbé lẹ́yìn 287 yẹn. Lánàá lánàá Sunday, wọ́n tún sì gbé 80, another 80 something ní the same Kaduna. Then ṣé tí yín di ẹ gbọ́ pé Fúlàní sọ pé àwọn fẹ́ gba 40 trillion? Tí bàbá Gbàgede ló ń jọ yín lójú, 100 million tí bàbá Gbàgede sọ ló ń jọ yín lójú. Ṣé Fúlàní ṣe ń gba ransom 100 million ni? Àwọn èèyàn ṣe ń san fún wọn ni? Ẹ ojú yín fọ́ gbogbo ìgbà yẹn. Mi ò lọ́rọ̀ bá yín sọ. Ẹ attack mi dáadáa, ẹ kóra yín jọ kẹ attack mi dáadáa. Bẹ́ẹ̀ ṣe ń ṣe yẹn, ìpa tẹ́ fi ń poṣe ni ara ló fi ń san, máa fi sọ. Ẹ rí mo rí ni Ọlọ́run ṣe yàkẹ́sẹ̀tì náà sọ oníṣẹ́ bí mo ṣe ríre ń gbà mo wà wọ́dà bẹ́ẹ̀ kọ́. Ó rí mi gbẹmugbẹmu bí oyún ológbò ẹ̀ ṣàṣù anítàmú àdúgbò ṣàṣù ibi rẹ o. Ó rí mi báyìí, èmi náà ṣe bí ṣàṣù sí mi. Mo ga pa ni, mo ga pa lé yín lórí, mo ga pa lé gbogbo ọ̀tá mi lórí. Ọlọ́run ẹ̀rí lẹ́yìn gbogbo yìí wàá tún káàrí wàhálà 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 ó kà yín lára o. E dey pay you o, e dey pay you, e dey pay you. Èmi tó já Àṣàkẹ́ ni mí, wọ́n ti gé mi létí lọ. Àǹtí mi Àṣàkẹ́ TV, ó ṣe gan, mo rí gbogbo tútó pa. Thank you very much, my sister. Ara àwọn ọmọ Yorùbá àtàtà tá a fẹ́ máa gbọ́ nílẹ̀ Yorùbá rè. Ẹ lọ́ máa bá mi wo Àṣàkẹ́ TV. Ọmọbìnrin kan ló ní, ó ṣe gudugudu méje yàyà mẹ́fà. Ó bá mi dá Elizabeth lóhùn gan. Èmi ò tiẹ̀ tètè wá mọ̀ pé plan work ni mi mọ̀ pọ́n pọ̀ lórí mi tó bẹ́ẹ̀. Ẹ̀yin nu Ọlọ́run òkìkí tí mo ní iye ètò Èdùmàrè bá ń wá mi sí Èdùmàrè. Ẹ bẹ̀rẹ̀ sí ní pariwo mi látẹ̀lé lọ. Ọ̀yá, ìyí tí mo tún ṣe ìmọ̀túnjúlẹ̀ ni o. Kẹtún bẹ̀rẹ̀, ọ̀yá, kẹtún bẹ̀rẹ̀, kẹtún kí n tún máa gbọ́ kiri. Elizabeth ọba bíntín, ó yá kí n máa gbọ́. Ìyàwó èrè ìyá kẹsẹ̀tì, ó yá kí n máa gbọ́. Ẹ jù sí i, ẹ máa pílẹ̀ ẹ lọ, kẹtún máa pariwo ọba gbàgede. Ọlọ́run ò ní jẹ́ yé pariwo mi kí gbogbo ayé lè máa gbórúkọ mi. Ẹni tí kú náà kì í sọ̀rọ̀ ẹ̀ báyìí gàrí.
Èmi ni aláìlúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.